Má gba ọkùnrin kankan láàyè. Kò yé ọ báyìí nísìn láti fi ọ́ ṣe pepper dem. Má jẹ́ kí ayé rẹ kó sílẹ̀ tàbí kí ọwọ́ rẹ kó wá fẹ́rẹ̀ débi wípé wọ́n ó máa lò ọ́ láti fi oppress èèyàn kan àbí láti fi ṣe pepper dem fẹ́yàn kan. Ó léwu fún ọ lọ́jọ́ iwájú. Wọ́n sì jẹ́ kí obìnrin kankan lù ọ́, kò tiẹ̀ wọ́pọ̀ láàrin obìnrin. Nítorí wípé kí ni, ìwọ nìkan ní ó kù o. Tó bá gbọ́ tó bá ń lùlù, ìwọ nìkan ní ó kù. Ìwọ nìkan ní ó kù. Ìwọ nìkan ní ó kù o. Kí ni mo sọ fún ọ? Kò matter iye ọdún tẹ́ ẹ bá jọ lò, kò matter iye oṣù tẹ́ ẹ bá jọ lò, ìwọ nìkan ní ó kù. Ṣó ti yé ọ báyìí nísìn? Sọrí tí ọkọ rẹ sọ fún ọ yẹn, kò yé ọ nípa ìyàwó rẹ̀ tó ti lọ àbí ìyáálé. Má dáhùn. Ọlọ́run gbọ́, torí ìwọ nìkan ní ó kù. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, sọ fẹ́fẹ́ rí ti ṣe. Kán bá lè mọ̀ wípé kinní ni, o sáà fẹ́ occupy space yẹn náà ni, o fẹ́ ṣe kinní kan, o fẹ́ proof point, ọ̀kan para rẹ ni. Gbogbo point tó lọ fẹ́ proof náà, ó lè jẹ́ pé fúngbà díẹ̀ ni. Sọrí, ó lè, ọkọ rẹ ti lè ròyìn fún ọ wípé, ah, ìyà ìbálòpọ̀ ni ìyáálé fi ń jẹ mí, ìyà oúnjẹ ni, ìyà kinní kan ni. Kò ní yà ọ́ lẹ́nu pé ọkùnrin yẹn sì tún máa padà sọ́dọ̀ ìyáálé. Ọkùnrin yẹn sì tún máa padà sọ́dọ̀ ex ẹ̀. Mo rí a lot of episode tán sọ wípé they just settle their differences, wọn tí come together. Tí wọ́n fi come together, you will not know. You will not know. Tó ti yé ọ. Ìwọ dẹ̀ leléyìí, ọkùnrin yẹn ti ń sọ fún ọ. Ọkùnrin mi ní ó tún mọ̀ tí obìnrin mi wípé ó yá, lọ mọ̀ ṣe báyìí, kóríire ó lè mọ̀ wú, kóríire ó lè mọ̀ wú, kóríire ó lè mọ̀ wú, kó lè mọ̀ regret pé mo fi lá. Wọ́n kàn fi ọ́ ṣe pepper dem ni. Kò tán lù ọ́ fún nù. Ìtàn lù ọ́ fún nù. Àwọn obìnrin, we have to be very careful. Ìtàn lù ọ́ fún nù. Ìwọ náà rí ní ìsìn pé wọ́n ti padà. Bọ́rọ̀ ilé ayé ṣe rí nù. Ká máa rí. Tó ti yé ọ. Má jẹ́ kọ́kùnrin kankan lù ọ́. Má gbé ayé, don't be too available for man to use you. Torí irú ọjọ́ òní náà ni. Who will have thought wípé ìjà 10 years yóò parí wẹ́rẹ́ báun? Co-parenting, wọ́n wá padà máa ṣe wẹ́rẹ́ báun. Àbí ẹ ti gbàgbé ni? Kò sóko tí wọn ò pera wọn tán. Ó bọ̀ gan, wọ́n pera wọn one minute man. Kò sí tá a ṣe gbọ́. Kódà wọ́n ní gbígbó làbọ̀dá ṣe rí ní nígbà náà lọ́hùn tí ááwọ̀ sì wà láàrin wọn. Kò sí tí wọn ò sọ síra wọn tán. Kò sí ẹ̀sìn tán social media àwọn fracas tí wọ́n fi hàn sí tán. Ó ti parí o. Ó ti parí o. Ìyàwó ìgbà náà lọ́hùn tí ń gúnyán lórí social media, tí ń jùdí lábalábá sí gbogbo ẹ̀. Ibo ni ó fojú sí báyìí? Torí ò yé mi. Sọ ara rẹ. Àánú rẹ sì ṣe mí. Mo sọ nísìnyí mò ń yàn. Ó dàbí ìgbà tí èèyàn bá ń sọ kíni. Alhaji Kẹrin náà. Bá ń like, ẹ comment, ẹ subscribe, ẹ repost. Ó dàbọ̀.